Wàhálà ti bẹ́ sílẹ̀ o. Saheed Òṣùpá ó ti fohùn ránṣẹ́ sí Portable Ọmọlálọ́mí, ẹ gbọ́ ohun tó sọ. Ibrahim Chatta ti pariwo fún àwọn ìjọba tó ó ní lóòtítọ́ mo ní àwọn òṣìṣẹ́ 36, mo sì jẹ wọ́n ní owó oṣù 4. Bíọ́lá Adébáyọ̀ ti pariwo síta gbòò, ó ní àwọn ènìyàn ti fẹ́ jẹ́ kí eré sú ní í ṣe. Ó ní kí ló dé tóun ra mọ́tò fún Dúpẹ́ Jáyésinmi. Ọmọdé búròkó ó bojú wẹ̀yìn, ṣé kò mọ̀ wípé òòjọ́ báyìí kọ́ ni olúwéré ń pa ni. Saheed Òṣùpá ó ti fi ohùn ránṣẹ́ sí Portable Ọmọlálọ́mí. Ṣé àgbàgbé nǹkan bíi ọ̀sẹ̀ bíi mélòó díẹ̀ sẹ́yìn tí ọ̀rọ̀ kan ń jà lórí íńtánẹ́ẹ̀tì ròhìnròhìn tí Portable Ọmọlálọ́mí tí ó bú King Saheed Òṣùpá, tó ní ikùn rẹ̀ ṣe gbẹ̀mgbẹ̀m, tó ní òun rò bíá orin ló kúnlẹ̀, ó ní òun ò mọ̀ pé ìjàpá ló gbé sí ikùn ni. Saheed tí wàá ṣetán báyìí láti dá Portable Ọmọlálọ́mí lóhùn o. Ṣebí gbogbo wa la mọ̀ Habeeb Okikiola Badmus tí gbogbo wa mọ̀ sí Portable Ọmọlálọ́mí. Gbogbo wa la sì mọ̀ pé kò sí ẹnikẹ́ni tí Portable ó lè sọ̀rọ̀ sí. Ó lè sọ̀rọ̀ sí ọba, ó lè sọ̀rọ̀ sí ìjòyè, ó lè sọ̀rọ̀ sí ẹnikẹ́ni. Ó ti wá ṣetẹ́ báyìí, ọ̀rọ̀ tó sọ sí Saheed Òṣùpá yìí ó ti ṣetẹ́. Àwọn fans Saheed Òṣùpá bó ṣe ń bínú bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Saheed Òṣùpá ọba akọrin Olúfimọ́ one òun náà ń bínú báyìí. Ó ti wá ń fi ohùn ránṣẹ́ sí Portable Ọmọlálọ́mí. Báyìí ni Saheed Òṣùpá ṣe fi ọ̀rọ̀ ránṣẹ́ sí i nígbà tó ń kọrin ní ìlú Òṣogbo. Ó ní kí wọ́n sọ fún yín pé òun gbọ́ o, òun máa ráàyè tiẹ̀ ní dáadáa. Saheed Òṣùpá sọ eléyìí nígbà tí ó lọ kọrin ní ìlú Òṣogbo ní òtẹ́ẹ̀lì kan tí wọ́n ń pè ní Circle Lounge ní ọjọ́ Ajé, ọjọ́ Monde, ọjọ́ 29 oṣù kẹta ọdún yìí, tí àwọn ènìyàn sì pọ̀ níbẹ̀ jàǹtìrẹrẹ, tí àwọn fáǹsì Òṣùpá tó sì ń fò sókè, tínú wọn sì ń dùn, tó ní yes, ọba orin ti ṣetán láti dá Portable lóhùn báyìí. Kódà kò gbàgbé Táyé Currency o, ó tún tahùn sí Táyé Currency. Ó ní kó sọ fún colleagues òun wípé òun bọ̀ wá bá a. Báyìí ni ọ̀rọ̀ náà ṣe lọ. Ibrahim Chatta ti pariwo gbò síta báyìí. Ó ní lóòótọ́ ni mo ní àwọn òṣìṣẹ́ 36, mo sì jẹ wọ́n ní owó oṣù 4, ṣùgbọ́n ìlú tí ò fara rọ òun ni ò jẹ́ kí n rí owó oṣù náà san. Ó wáá gba àwọn ìjọba nímọ̀ràn wípé kó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Nàìjíríà. Ìyà ń jẹ ará ìlú, ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ gbogbo àwọn ènìyàn. Olówó ò fowó ṣàánú mọ́, àwọn àgbàlagbà gan ò rí nǹkan jẹ. Ó rọ ìjọba, ó ní ìjọba o, ó pè wọ́n gbòò, ó ní ẹ ṣàánú àwa mẹ̀kúnnù, àwa mẹ̀kúnnù, ìyà ń jẹ wá gidigidi gan. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun ò sọ eléyìí o láti fi ba ìjọba kankan lórúkọ jẹ́, òun ò sì sọ eléyìí láti fi ba ẹgbẹ́ ẹnikẹ́ni jẹ́. Ṣé gbogbo wa la mọ̀ gbajúgbajà ní òṣèré tíátà Ibrahim Chatta, ọmọ ìlú Ìlọrin? Báyìí ni ó sọ fún gbogbo ayé, ó sì sọ fún ìjọba. Ó ní ìlú ò fararọ, ó ní àwọn òṣìṣẹ́ tóun ní yìí, bí ìlú Nàìjíríà ṣe rí bó ṣe dà, òun ní ò jẹ́ kóun rí owó oṣù san. Ó ní òun ò wá sọ eléyìí o wípé láti fi gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ní tó bá tó àsìkò, Ọlọ́run á ṣe é, òun á sì rí owó náà san. Níbo ni ògbóǹtarìgì òṣèré tíátà ní ti sọ̀rọ̀ rẹ̀? Ó sọ̀rọ̀ náà ní orí òpó ayélujára wọn tí a mọ̀ sí Instagram. Ó ní òun sì dúró ní orí ọ̀rọ̀ òun kí àwọn ìjọba kí wọ́n dìde sí ọ̀rọ̀ àwa ará ìlú, kí àwa ará ìlú ká jẹ àǹfààní dáadáa nínú ìjọba wọn. Chatta ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun ò sọ eléyìí láti fi bú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun ò sọ eléyìí láti fi bú ẹnikẹ́ni, ṣùgbọ́n tá a bá ń sunkún Ó yẹ ká máa ríran. Ó ní ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀ o. Ó ní pàápàá lórí ìjọba Jonathan, owó tí ó ṣẹ́kù tí wọ́n announce ní ọjọ́sí, ó ní àmọ́ bí owó náà ṣe rìn, kò sí ẹnikẹ́ni tí ó jẹ nínú owó náà. Chatta tẹ̀síwájú, ó ní àti olórí àti àwọn ìjòyè àti àwọn ọmọ ẹ̀yìn, ó ní gbogbo wọn níwà wọn ò dára. Ó tẹ̀síwájú, ó sọ̀rọ̀ tìbínú-tìbínú, ó ní orílẹ̀-èdè yìí bí ó ṣe dára tó, ó ní àwọn tó wà nínú ẹ̀, èèyàn burúkú pọ́nbélé ni wọ́n. Ó ní ìyà yìí wá pọ̀ débi wípé àwọn ò lè jẹun, àwọn ò lè ṣe kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Bíọ́lá Adébáyọ̀ ti pariwo síta gbòò báyìí, ó ní àwọn ènìyàn ti ń jẹ́ kí oore súni ṣe, wọ́n wọnú DM òun, wọ́n fún òun ní warning pé kí ló dé tí òun fi ra mọ́tò fún Dúpẹ́ Jáyésinmi. Ó ní ṣé ẹ̀yin ò mọ̀ wípé mọ́tò tóun rà yìí, àwọn ń sanwó ẹ̀ díẹ̀ ni? Ohun tí ò yé ọ̀pọ̀ ènìyàn ó pọ̀ ju èyí tó yé wọn lọ. Àwọn ń sanwó mọ́tò díẹ̀díẹ̀ ni òun. Kódà àwọn sì ń wá àwọn tí yóò máa wà wọ́n ní tó bá fẹ́ jáde lọ sí ibikíbi. Kódà àwọn tún ń fẹ́ láti lọ sí ilé àwọn ọmọ aláìníyàá láti lọ wá ọmọ kékeré kan tó máa wà pẹ̀lú màmá Dúpẹ́ Jáyésinmi. Àlàyé ọ̀rọ̀ yìí wáyé nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tí ó ń sọ̀rọ̀ sí àwọn tí ó ń pè é lórí ọ̀rọ̀ màmá Dúpẹ́ Jáyésinmi. Ó wá ní nǹkan báyìí àti nǹkan báyìí ni àwọn ń ṣe tí àwọn sì gbọ́dọ̀ ṣe, wípé màmá yìí òun ṣe èèyàn burúkú, ó yẹ kí a ran ìyá yìí lọ́wọ́. Mọ́tò tí a rà fún yìí tẹ́ ń wò lójú máwòrán yìí, à ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀ ni. Ṣé gbogbo wa la mọ̀ Bíọ́lá Adébáyọ̀? Ó sọ̀rọ̀ sí gbogbo àwọn tí ó ń purọ́ mọ́ lórí màmá Dúpẹ́ Jáyésinmi. Ó tẹ̀síwájú, ó ní àwọn ènìyàn níṣe ni wọ́n sọ wípé òun ń lo màmá Dúpẹ́ Jáyésinmi, pé òun fi wọ́n pa owó ni, wípé òun ń pa owó yìí, òun dá díẹ̀ sápò, òun sì lọ́ọ́ fi díẹ̀ ra mọ́tò fún wọn, òun fi díẹ̀ òun tó fi ṣe àwọn nǹkan míì fún wọn, bí aṣọ, bí àwọn nǹkan tí a lè fi ojú rí, òun tún ṣe fún wọn. Ó ní rárá o, ó ní ẹnikẹ́ni tí òun bá gbé wá sí orí ètò tí òun ṣe. Dúpẹ́ Adébáyọ̀ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní rárá o, òun ò kí ń gba owó kankan lọ́wọ́ ẹnikẹ́ni tí òun bá gbé wá sí orí ètò òun. Ó ní bí a lè rí èèyàn tó ó lè sọ wípé òun ti gba owó pọ́ùn kan lọ́wọ́ òun àbí sílè kan lọ́wọ́ òun láti ọjọ́ tí òun ti ń ṣe ètò yìí. Ó ní kí ẹni náà kí ó jáde kó sọ̀rọ̀ fún gbogbo ayé, kí ayé gbọ́ bí òun gba owó lọ́wọ́ àwọn èèyàn àbí òun ò kí ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ó ní òun ń ṣe eléyìí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán òun ni. Ó ní òun ò ṣe eléyìí láti fi kó owó jọ fún ara òun. Ó ní ìwọ̀nba tóun ní ó ti tó òun. Ó ní òun tóun bá ran àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n dá owó fún wọn, ó lóun tún máa ń mú nínú owó òun, òun máa fi ń kún owó tí wọ́n dá fún wọn, òun máa ń kó fún àwọn ẹni tí ó ní owó náà ní pé kí everything kó lè lọ bó ṣe yẹ kó lọ. Báyìí ni ọ̀rọ̀ náà rí o.